Some news and videos goes viral on social media as police has been arrested the Naira Marley and Sam Larry for the investigation of the death of former singer, that is Mohbad.
And my people, they don finally go arrest popular singer Naira Marley and him friend wey dem dey call Sam Larry. My people, no be small thing o.
Làwa kú ayé kí láàbò lọ.
Kò sí wàhálà.
Mọ́tò tó jẹ́ pé à ń gùn yẹn, ilé tá a kọ́, tá a rò pé à ń kọ́ nǹkan, tá a bá kú, tá a bá kú.
Bí another one, wọ́n wá fún mi ní nǹkan mu pé èmi máa ń lo drug o, pé kí n mú omi yẹn, omi yẹn ní bottle water ló wà, okay.
Lagos State Police Commissioner Mr. Audu Ohomai yesterday inaugurated a 13-man special investigation team to unreveal the circumstances surrounding the death of Nigeria singer and Naira Marley former protege, Ilerioluwa Aloba, popular called Mohbad, on September 12 in Lagos. And the executive governor of Lagos State, Sanwo-Olu, has been ordered the police to investigate about the death of Mohbad. Please hit the subscription button to watch more videos on Mohbad death and causes.
Omo, Jawa don gas so like this, like this, my people, they don finally go arrest popular singer Naira Marley and him friend wey dem dey call Sam Larry. My people, no be small thing o. Make una come hear matter wey dey jam matter concerning the death of this singer wey dem dey call Mohbad, when he kpai at the age of 27, leave a 24 years old wife and a 5 months old baby behind. My people, no be small thing o. Dem no say make small pikin no carry big teeth come outside, so far make e get big lip when you wan take cover am. Dem no say make you no do gra gra, so far when police ekelebe go knock for your door, so far make you get time to explain. As you see me so, my handwriting, you no dey fine for statement. Dem don dey drag Naira Marley and him friend wey dem dey call Sam Larry dey go. Concerning the video when e surface on social media after the death of Mohbad, when be say dem take dey assault the guy, when dem take dey beat beat am, any show when the guy go.
Kí la wá kú ayé kí láàbò lọ?
Kò sí wàhálà.
Mọ́tò tó jẹ́ pé à ń gùn yẹn, ilé tá a kọ́, tá a rò pé à ń kọ́ nǹkan, tá a bá kú, tá a bá kú, ìta rẹ̀ lẹ́nu bí ìbá ń sùn.
Àwọn youth wọ́n ti ń tag PRO Lagos Police pé ó ṣáà rí gbogbo fídíò, kó má ṣe bẹ́ẹ̀ ní pé òun ò rí o, kó má ṣe bẹ́ẹ̀ nípa òun ò rí kankan o.
Àjẹ́ wá wù mí dáríjì mi. Bí mo láti jẹ̀ta, ó ní ẹ̀ṣẹ̀ bí kí n rẹ́yẹ, kí n rí àjẹ́ kọ́ọ̀kì word, ẹyẹ gidi kọ́ọ̀kì word, èyí tó serious gan, màá kàn máa fún Ọlọ́run pamọ́ nulẹ̀ ni, màá dẹ̀ máa bá tèmi lọ.
Nǹkan tó Sam Larry
Ah,
Kí ló dé? Mo kàn like ọmọ yẹn, mi ì like ẹnì kankan ní industry yẹn yàtọ̀ sọ́mọ yẹn. Mi ò like anybody.
tẹ́ bá wà pẹ̀lú Mohbad, ẹ lè má like ẹ̀. Ó calm, ó cool, ló máa ó máa ah.
Ẹ wo Fatimo, ẹ wo Fatimo, Bella Shmurda kò lè gbórí sókè látàlọ láti jẹta, kò lè gbórí sókè. Ẹ wo Fatimo, ojú ẹ ó dẹ̀ sunkún nílùú òyìnbó, ojú ẹ dẹ̀ fẹ́ yọ bọ́ sílẹ̀, ó wá ń ṣò gbogbo memory tó ti jọ lò, ó wá kọ́ sí bed last, ó ní at last. Ẹ ti pa nìyẹn náà, kí wá ló kù? Kò sí nǹkan kan tá kálukú máa gbà nínú ká máa pààyàn síra wa. Ẹ ti pa ó sí ọmọ yìí, ó yẹ kó gbókù ẹ̀ kó lọ roast ẹ̀ jẹ ní ajé, kó mọ̀ pé àwọn àkọ́bí mi ṣàwọ̀ inú Sam Larry yẹn bàbá dùn. Ó ní nísìmí tó fi kú, ọ̀rọ̀ á dìde fún ẹ, ayé á dìde fún ẹ, kò ní èèwọ̀ nìkan. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ nínú ikú ẹ̀, ọ̀rọ̀ á dìde sí i, ọ̀rọ̀ á kọjú ìjà sí i, ìbínú Ọlọ́run á dún lórí yín. Àárọ̀ yìí ò ní dà, alẹ́ yìí ò ní dà.
Nǹkan tó tiẹ̀ ti mú ọmọ 27 years tó ní BP.
Àrọ́mọdọ́mọ yìí, àrọ́mọdọ́mọ yìí máa jẹ́ bẹ́ẹ̀, ẹ máa jẹ ìyà yẹn.
Ah, mi ì gbọ́ rí 27 years tó ní BP.
7 years.
Ah,
Wọ́n ní over over ìgbà tó ti kúrò, ẹ mọ̀ pé February time 2001 ló kò lọ́dọ̀ Naira Marley.
hey,
Wọ́n látọdún yẹn, wọ́n ní bóyá láàrin February time last year yẹn di ọdún tọ́mọ yìí, wọ́n ní bí ẹ̀mẹ́rin ni ò jẹ̀yà.
22 ni, 22 ni.
lórí pípa.
Wọ́n láwọn tó kéré ẹnu concert kan tó lọ sí nílùú òyìnbó ní London bí ó dẹ̀ tún wà káàkiri. Ọlọ́run ló yọ lọ́jọ́ yẹn, kí ló dé?
Gbogbo wa náà ń dúró, a máa wo ibi tó máa end live wọn sí àwọn lórí.
Léèdè dáadáa, léèdè dáadáa, inú Ọlọ́run á sọ̀kalẹ̀ lórí wọn. Àfi tí Ọlọ́run ò bá sí lókù ní problem ẹ̀yọ̀kan tí mo ní. Ọlọ́run yìí, iṣẹ́ ẹ̀dẹ̀ wa máa wo ẹ̀sùn òpẹ́ mọ́ sí o, instant cabal everybody ní sí ẹ̀sùn òpẹ́ mọ́ o.
Kí ló dé?
Ṣé ẹ mọ̀ pé àtìgbà tó ti kúrò ní Marlians, àtìgbà tó ti kúrò ní Marlians ló ti bẹ̀rẹ̀ sí ní jẹ ìyà yẹn. Àtìgbà tó ti kúrò ní Marlians,
Ló ti bẹ̀rẹ̀ sí nà káàkiri.
ìgbà tó wọn àti Naira Marley ti jà, ló ti kúrò Marlians, ló ti bẹ̀rẹ̀ sí ní jẹ ìyà yẹn.
Ìyá Zino tètè lọ.
So bó ṣe wà yẹn, Marlians, àwọn Marlians mọ̀ pa ikú tó pa bó ṣe wà yẹn.
Ẹ mọ̀ pé orin yẹn ló fi ń pass message, ó fi ń pass message, ó ń forin ẹ̀, ó fi ń pass message, gbogbo wa kò fi lórí
tó ríra wa.
Ẹ̀hẹ́, ó ló fi ń pa. Ó ní ó kọrin kan, ó ní ṣèbí àjọṣe Marlians ni àwọn afẹ́ máa kọ́nà mi.
Máa kọ́ náà mi.
Ìyẹn ìgbà tẹ́mi tiẹ̀ gbọ́ yẹn, mo ní à Mohbad ó ti sọ́ọ̀bù Naira Marley, ó ti pa wọn, as in àwọn kan ń gbórin normal ni.
Hello?
Àwọn olórí burúkú, àwọn olóṣì olórí burúkú.
Ẹ̀hẹ́.
Sam Larry, ìwọ náà máa sì ṣe.
So òun náà ó pass message yẹn, ó ní ṣèbí àjọṣe Marlians ni àwọn afẹ́ máa kọ́nà mi.
Wọ́n wá fẹ́ máa kọ́ náà mi.
So ó mọ nǹkan tó ń ṣe, ó mọ nǹkan tó ń sọ, ó mọ ẹ̀hẹ́, ó mọ nǹkan tó ń sọ.
Ó ní wọ́n Wọ́n náà tí ẹ ti mọ bí òun, wọ́n fẹ́ take the peace out of òun. Ó ní
Ẹ̀hẹ́, wọ́n threaten ẹ̀ wọ́n ẹ̀hẹ́.
Àwọn Lámìdé.
So ó mọ nǹkan tó ń sọ. Ìgbà tó ti kó Marlians yẹn ló ti bẹ̀rẹ̀ sí ní jẹ ìyà yẹn.
Ìlú tó lọ́ba, tó níjòyè, tó ní police, tó ní DSS.
Mo wo live Naira Marley lánàá, mo wo live Naira Marley lánàá, ó comment Mo wo
Ní fucking everything. Ẹ dẹ̀ mú ọmọ yẹn, ẹ dẹ̀ pa á. Ìbínú Ọlọ́run á sọ lórí.
Ṣé ń gbọ́?
Nìkan ló kù tó bá
Àmì mo wo live ẹ̀, mo wo live.
And what some people say about Naira Marley and Mohbad death causes. Lagos State Police Command commenced full investigation, consequently opened the ground public concern and the preliminary police review of the general circumstances surrounding the death of Oladimeji Aloba aka Mohbad, the Commissioner of Police, Lagos State. Lagos State Police Commissioner Mr. Odu Ohonwa yesterday inaugurated a 13-man special investigation team to unreveal the circumstances surrounding the death of Nigeria singer and Naira Marley former protege. This came as Nigeria celebrities and aggrieved fans of Mohbad are taken to the street this morning to demand justice for the late singer Mohbad. The protests, which kicked off in Akure, Ondo State yesterday, are expected to spread to other states. Meanwhile, the team headed by Assistant Commissioner of Police Sahid Kasim is expected to, among other teams of reference, exhume Mohbad body and carry out autopsy, as well as conduct toxicology and histology tests on it, according to Ohonwa. Speaking at the inauguration of the Special Investigation Team, Ohonwa said its member will be domiciled at the homicide section of the State Criminal Investigation Department, adding that the team was divided into four sub-teams to take care of specific areas such as forensic, technical, medical, and practical investigation. Noted that command was undertaking this step in the overreaching public interest and justice. The command boss say the team will engage in the exhumation, autopsy, visit the crime scenes, hospitals, and pass records that may be vital toward establishing the fact in relation to the case on that investigation. In this regard, we do appreciate that the homicide investigation of this case will be complex and technical, but we draw confidence in the fact that Governor Babajide Sanwo-Olu of Lagos State has assured that he will give whatever support we may need from the state to aid our drive for justice and for a very conclusive and professionally delivered investigation process. CP Ohonwa further highlighted the teams. Terms of reference include: first, to aggregate all allegations, suspicious insinuation from all sources in the course of interaction with the family, friends, and the medical company with a view to establishing fact, identify pieces of vital evidence that may support criminal investigation. To deploy all forensic, technical, and other vital assets that are relevant to the investigation of homicide cases of this nature toward supporting the investigation process. Three, to identify all actors, all elements that may be remotely or directly connected to the allegation that we are investigating. And this, of course, I must emphasize, include witness. More people around the Nigeria has been called the police to be arrested the Naira Marley and Sam Larry for the cause death of Mohbad, and they suspect them